Olóyún.
Ó lọ́yún.
6 weeks. Ṣé òun wà ní big deal? Like, I don't get. No, for real. Oyún tí o ti yọ. Like, oyún tó mọ̀ bí ó ti dúró àbí kò ti dúró.
Ah God.
Ṣé same oyún táwọn ẹranko máa ń ní tó máa fi ń bímọ?
Sinimá titun Ibùsọ̀. Pagologo bọ̀ fáwọn ilé alára, pàwòdìbò sí àwọ̀ òkè ìjẹ̀rò. Pàtí òrò bọ̀gún aláyà bí ọ̀bẹ ìbò. Agbọ́nmi ló ń wọlé ẹja, àpàjùbà ló ń balẹ̀ àparò jẹ́. Olùgbòǹgbò tí ńlá ni wọ́n fi ń ṣẹ́gun ògúnlòtò. Bàbá jẹun gbẹ̀ngbẹ̀ng, ilẹ̀kùn gbẹ̀ngbẹ̀ng làátì. Ibùsọ̀. Ogun èmi ni mo ní nǹkan mi, ogun burúkú. Báwèrè ń wo báwèrè lọ́jà bá ń wó ṣùṣùṣù. Omi ń parada ń dẹ̀jẹ̀. Ìtàkùrọ̀ gan ó di pàdé ń pàdé níbùsọ̀. Ẹsẹ̀ ògbèjì níbi tí wọ́n ti ń fojú oníjú tẹ́wà ojú ń bàjẹ́. Ibùsọ̀.
Mo lè rántí pé mo ṣáájú wọn marry.
Ẹ wo ní lọ́kì oríta kò ẹnu. Irú bẹ́ẹ̀ ṣe máa ń kanra yín bí àgbò kẹ́ tó sọ pé ẹ̀ ń sọ ọlọ́mọ yẹn, ẹ lè máa kanra yín bẹ́ẹ̀ mọ́ tóbìnrin bá ti lóyún. Jákì yẹn gan, gbogbo ara obìnrin kọ́ ló gbà o. Àwọn obìnrin kan wà lára líle ni wọ́n kọjá kí wọ́n dọ̀tún la mẹ́wàá, wọ́n bá lóyún kò ní jábọ́.
Ah, mummy, ẹ̀jẹ̀ rè.
Ah, àgbo di ẹ̀jẹ̀ àbí ẹ̀jẹ̀ gangan ni wọ́n gbé fún ẹ mu?
Ibùsọ̀. Action packed movie ni àràgbàkúgbú movie tí suspense ẹ̀ yí bóbó. Written and produced by Ariola Odubela. Directed by Muideen Ẹ̀sáyìndé. Starring Ariola Odubela, Akim Ogara, Lọlá Ìdíjẹ, Victoria Kọ́láwọlé, Túndé Ọlá Yusuf, Victoria Adébóyè, Abiodun Ọlánrewájú, Diva Gold, Ọpẹ́ Okunola, Ìdòwú Lawal, Abu Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Ibùsọ̀, subtitled in English. Ó ti jáde báyìí from the stable for Lasco Films Nigeria Limited. Adé orí ọ̀kẹ́ òjọ tẹ̀yẹkẹyẹ. Ẹ tún kú ojúlọ́nà sinimá ńlá méjì tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀. Ṣadé Poli àti Ṣóńṣó méjì. Ibùsọ̀ lélẹ́yìí o. It's a blockbuster. Ọ̀làsco, gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá. Tìdú ló ń dún.